Afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrọ̀ adìyẹ. Afẹ́fẹ́ ti fẹ́ o, ibi tó dẹ̀ fẹ́ lọ CBN níbi tí gbogbo owó Nàìjíríà wà, àti ọ̀gbẹ́ni Emefiele tó jẹ́ pé òun ní alákòóso lórí gbogbo owó wa, bá a ṣe ń print owó, bá a ṣe ń náwó, bó ṣe ń wọlé, bó ṣe ń jáde. Ọ̀gbẹ́ni Emefiele, ìyẹn tó di former CBN governor tó ti di gómìnà CBN àná, ní a gbọ́ wípé bàbá wa Tinubu, ìyẹn ààrẹ orílẹ̀-èdè yìí, ti ní kí wọ́n lọ jókòó sílé ná. Wọ́n ti suspend wọn ná. Kì í ṣe pé wọ́n fi tààràtààrà tààrà lé wọn kúrò nídìí iṣẹ́, ṣùgbọ́n wọ́n ní kán lọ jókòó fúngbà díẹ̀, kán lè yẹ ọwọ́ wọn wò ní gbogbo allegation tí wọ́n fi kàn wọ́n, ìyẹn gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ọ̀pọ̀lọpọ̀ náà ló ń sọ wípé kinní kan kinní kan, bóyá torí wípé nígbà tí wọ́n fẹ́ ṣe new naira note, tí ò kó new naira note jáde, tí Tinubu náà ń pariwo ńgbà yẹn kó tó di pé Tinubu di ààrẹ, wípé ó fẹ́ fìyà ẹ̀ jẹ ni, ó fẹ́ ṣe kinní kan ni. Ayé sọ̀rọ̀ lóríṣiríṣi la sì ń gbọ́ náà nígbà yẹn wípé ọ̀gbẹ́ni tí a mọ̀ sí Emefiele yìí, ìyẹn ààrẹ CBN ìgbà kan rí, wípé òun náà ó fẹ́ díje fún ipò ààrẹ, ṣùgbọ́n nítorí pé kò rí ticket ẹgbẹ́ wọn mú, òun náà ló jẹ́ kí ó máa ṣiṣẹ́ lòdì sí ìjọba nígbà yẹn. Ṣùgbọ́n ní báyìí o, àti rí di òótọ́, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn náà fi kan arákùnrin yìí. Ó dáa, ká tó máa tẹ̀síwájú, ẹni tí òpùrọ́ òpùrọ́ ló máa ń sọ pé ẹlẹ́rìí ń wà lọ́run. Ẹ jẹ́ ń play audio kan, ìyẹn ọ̀rọ̀ tí níbi tí gómìnà àná yìí tí wọ́n ti lé lọlé, níbi tó ti ń bá àwọn òṣìṣẹ́ CBN sọ̀rọ̀ nípa wọ́n ṣe máa fi owó kan, wọ́n máa fi yí kan táṣìírí òfin ní tú. Èdè èbó ló sọ, ṣùgbọ́n màá gbìyànjú kémi náà yànnà náà fún yín, ṣùgbọ́n ẹ ti ẹ̀ kọ́kọ́ gbọ́ látẹnu ẹ̀ ná. Orí Sahara Reporters láti mú audio yẹn, sì mọ̀ wípé Sahara Reporters, ah, ẹ mọ̀jà sọ̀rọ̀ díbẹ̀ ọ̀hún, ṣùgbọ́n gbogbo àná la mọ ohun bàbá yìí, a sì mọ gbogbo àwọn tó dárúkọ nínú ọ̀rọ̀ yìí, nínú ìfọ̀rọ̀wérọ̀ yìí. A mọ gbogbo orúkọ àwọn tó dárúkọ, bẹ́ẹ̀ náà la bá bẹ́ẹ̀ bó ṣe ń dárúkọ DG, tó ń dárúkọ gbákejì, tó ń dárúkọ shareholder, wọ́n ṣe fẹ́ kówó shareholder tó fẹ́ fi pad mọ̀ tó bá ní wọ́n pad nǹkan tó fẹ́ fi dí ibi tí ihò tó ti yọjú, wọ́n fẹ́ fi patch ẹ̀, wọ́n fẹ́ fi pad ẹ̀. Ẹ jẹ́ àgbọ̀n náà.
Hello, sir.
Yeah. So can we think of anywhere across both heads where we can push things, either move things from cash and CAD or some other places, bring it back, or you understand, or delay any of
I'm looking at it. The maximum that I can negotiate is 20 billion on CI that I will just tell them that because that is the one that we've not paid that we've accrued for. So because I've looked at the account, that is the
On the cash accrued due.
Yes, sir.
Okay.
That is 18 because there is a 18 for then there's this 2 billion which are not material for something to be done for EFCC that I said they've taken it as accrued. So that is the maximum we can get from expenses.
Is there any other vote head where you can find?
They have gone through all the voters here. I know material, at least my personal expenses is just increased by 1 billion over last year, and I think we can't go into that place. My other operating. So
Now, what's our shareholders fund?
Olè làwọn aráabí o. Gbogbo dúnàádúrà tó ń ṣe yìí, gbogbo ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ tó ń sọ léyìnbó yìí, bí wọ́n ṣe fẹ́ kó àwọn shareholder tó fẹ́ fi dí ibi tó ti lú, táṣìírí tó ti lu, táṣìírí wọn ti túlẹ̀ ń gbọ́ yẹn o. Pátápátá porogodo, wọ́n ṣe ń fẹ́ kówó, wọ́n ti lu òfin, wọ́n ti mọ̀ pé ọwọ́ àwọn ti bọ́ òkú tán sin ẹsẹ̀ ẹ̀ wà ń ta. Gbogbo àròyé tẹ́ rí tí wọ́n ń sọ yẹn tán ní kán máa sọ pé DG ṣe ló ń ké hílà hílo, ó ń ké hílà hílo ní ìyẹn Governor Emefiele, ìyẹn CBN, kì í ṣe governor ìpínlẹ̀ o. Tẹ́ bá ń gbọ́ governor, ṣe rí olórí CBN, ìyẹn báńkì Nàìjíríà, tó jẹ́ wípé òun gangan ni olórí gbogbo báńkì ní Nàìjíríà, ìyẹn ní CBN, Central Bank of Nigeria ní CBN. C yẹn ní Central, B ní bank, N tó wà ń bẹ̀ ní Nàìjíríà, Central Bank of Nigeria. Àwọn ni wọ́n ṣàkóso lórí gbogbo báńkì, ilé ìfowópamọ́sí tó wà ní Nàìjíríà. Òun ló lórí ibẹ̀, wọ́n ṣe ń pè ní gómìnà gbogbo olórí báńkì. Òun ní kó wá jẹ, òun ló ń dabarú gbogbo ọ̀rọ̀ ìṣúná.
Òun ló ń da gbogbo ẹ̀rú, òun ni ò jẹ́ ká mọ ọ̀rọ̀ dọ́là sí náírà. Òun náà ló ń pa gbogbo ẹ̀, tó ń dín, tó ń dé pẹ̀lú àwọn ìgbìmọ̀ ẹ̀. Gbogbo àwọn tá à ń sọ rèé o láyé lábẹ́ Buhari, páwọn gangan ó dẹ̀ láwọn kan, àṣírí sì máa tú láwọn tán jọ ṣiṣẹ́ pọ̀, láwọn tó súnmọ́ Buhari gan tán jọ ṣe wọléwọ̀de, àṣírí wọn máa tú. Torí agbọ́ náà wípé òun àti àbúrò ìyàwó Buhari, ẹ̀wọ̀n lẹ́nu mi lẹ ti gbọ́ o, pé àbúrò ìyàwó Buhari òun ló wà nídìí lábẹ́ àkóso Buhari ńgbà yẹn o, pé òun ló wà nídìí wọ́n ṣe ń print owó. Gbogbo ẹ̀ náà là ń gbọ́, ṣùgbọ́n a ní rí gbogbo ẹnu sọ̀rọ̀. Ó dìgbà tán bá ṣe gbogbo ìwádìí tán ń ṣe yìí lọ ká tó bùn yín gbọ́. Gbogbo àṣírí wọn máa tú, Nàìjíríà dẹ̀ máa dáa. Bàbá wa ti mú kàìnkàìn, wọ́n ti mú ọṣẹ, wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní fọ̀ gbogbo aṣọ yẹn náà ń fọ̀ báyìí, gbogbo ìdọ̀tí yẹn wá ń jáde. Wo ìwọ náà tó bá lọ́wọ́ sí i bí Nàìjíríà ṣe dàrú mọ́, múra lẹ̀ mọ̀kànmọ̀kàn lóye kàn o. Ṣùgbọ́n àwa, bí Nàìjíríà ó ṣe dáa làwa ń wá, yóò sì dáa. Ó dáa, èèyàn wa ń lè yàtọ̀ sí eléyìí tẹ́ ẹ gbọ́ yẹn ní tí wọ́n ń sọ lórí ọ̀rọ̀ yẹn ni wípé àwọn owó kan wà tí wọ́n ti kó mì, tí wọ́n ti kó ná, tí wọ́n wá ń wá ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí, tí wọ́n ń wá ọ̀nà Àbújá láti rí wípé àwọn wá owó mi, kì í sì ṣe mílíọ̀nù, bílíọ̀nù ni, lówó bílíọ̀nù tí wọ́n ti kó mì. Ọ̀tọ̀ ní gbogbo eléyìí teré gele tó ń ṣe lórí ọ̀rọ̀ dọ́là, ọ̀tọ̀ ní ti owó àwọn shareholder, láwọn tó jẹ́ wípé àwọn la mọ̀ tán ra share sí ibi iṣẹ́ yẹn. Ọ̀tọ̀ ni wípé wọ́n wá owó tí wọ́n ti kó mì, tí because lára ẹ̀sùn tíjọba fi kan ọ̀gbẹ́ni yìí ni wípé ó wà lára àwọn tí ó ń finance terrorism, jàgídíjàgan ní Nàìjíríà. Ó wà lára àwọn tó jẹ́ wípé ó ń kó owó Nàìjíríà, ó lọ fi ń kó fún àwọn tó ń kó ìbọn, tó ń kó gbogbo ẹ̀, tó fi ń dà wá láàmú, tó ń dẹ́rù bà wá, tó ń dúnkokò mọ́ wa, tó ní ká mọ́ kówó wá. So gbogbo owó tí wọ́n lọ fi ń settle wọn, gbogbo owó tí wọ́n fi ń ra oríṣiríṣi ìbọn àti gbogbo tó fi ń ra ohun èlò tó fi ń dà wá láàmú, wọn ló wà nídìí ẹ̀. Ìwádìí sì ń lọ lọ́wọ́. Torí ẹ̀ náà ṣe ní kó lọ jókòó lé, torí tán bá ti ń ṣerú ìwádìí bẹ́ẹ̀, wọ́n á ní kẹ́ni ń lọ jókòó lé kó má bàa da gbogbo ẹ̀rú. Àní bá ṣe mọ́mọ́ sí èrè iṣẹ́ mọ̀ pé lórí ètò yẹn a ti sọ, a ní kí bàbá wa Tinubu kan bá wa mọ̀ yẹ̀ díẹ̀ wò, kán yẹ fùrọ̀ ẹ̀ wò, fùrọ̀ gbogbo àwọn tí ń kówó wa mì, kán bá wa kówó wa padà, kán dẹ̀ rán wọn lọ síbi tó yẹ kán rán wọn lọ. Ìbáṣe mi ò mọ̀ wíyá ìlú òyìnbó náà máa rán wọn lọ o. Kán jìnnà sílé, kán jìnnà sí wa tẹ́fẹ́tẹ́fẹ́. Ìfẹ́ àfẹ́gbó ìyẹn gangan ni ó máa mú kí Nàìjíríà, torí táwa kan bá ń gbé ìgbésẹ̀ tá à ń gbé Nàìjíríà sókè, táwọn kan ń fà á sẹ́yìn, táwọn tó ń fà á sẹ́yìn bá pọ̀ ju àwa tá à ń gbé sókè lọ, àní níbi kankan lọ o. So lára ẹ̀sùn tó tún fi kàn án, ọ̀pọ̀ ẹ̀sùn náà tiẹ̀ fi kàn án, ṣùgbọ́n eléyìí tó kan èmi gangan ni ti èwo ni ti terrorism. Wọ́n fi ẹ̀sùn pókówó jẹ kàn án, wọ́n fi ẹ̀sùn wípé ó ń ṣe round tripping, wọ́n fi kàn án, oríṣiríṣi ẹ̀sùn. Mo sì mọ̀ pé òun nìkan kọ́ ló lọ́wọ́ ń bẹ̀. Àwọn tó lọ́wọ́ ń bẹ̀ náà, a máa máa gbórúkọ wọn láìpẹ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin judiciary, ẹ̀yin agbẹjọ́rò, ẹ̀yin adájọ́, ẹ bá wa ṣe dáadáa. Ẹjọ́ ń bọ̀ lọ́dọ̀ yín, ẹjọ́ ń bọ̀ lọ́dọ̀ yín. Gbogbo bó ṣe ń ṣe fún EFCC, gbogbo bó ṣe ń pàdé àpò pọ̀, gbogbo bí wọ́n ṣe jọ ń kówó jẹ, gbogbo ẹ̀ pátápátá ni àṣírí ti tú. Kí ló dé táwọn ọmọ Nàìjíríà rí báyìí? Ẹ kí ló dé? Nígbà yẹn náà mo mọ̀ wọ́n ń sọ ẹ, bó tiẹ̀ jẹ́ pé àhesọ ọ̀rọ̀ ni, wọ́n ló ń print owó fúnra ẹ̀. Ṣùgbọ́n nítorí wípé owó tó ń print yẹn náà kò kàn lé dédé, ojoojúmọ́ kọ́ náà ń print owó. Nígbà tán change owó, gbogbo èèyàn ló pariwo wípé àsìkò tó ní kán change owó yìí kì í ṣàsìkò tó yẹ. Wàá fáwọn èèyàn lórí ọ̀fẹ́, kì í ṣe pé kó wá máa gbé ẹ kó máa ní nígbà báyìí tó súnmọ́gbà tí ẹ ṣẹ̀ change owó, ó ní káwọn èèyàn tètè máa kówó ọwọ́ wọn wá. A gbọ́ wípé àwọn èèyàn náà wípé wọ́n ń kówó pamọ́, wọn jẹ́ kówó flow sínú ọrọ̀ ajé, èyí tí ó máa ń fa inflation, ìyẹn tí owó bá ti pọ̀ jù níta ṣùgbọ́n tí kò ní value. A mọ̀ wípé ìgbésẹ̀ tó gbé ó dáa, ṣùgbọ́n ìgbésẹ̀ tó gbé yẹn, ó fẹ́ fi wélé àwọn kan ni, ó fẹ́ fi da ìjọba rú ni. Kò gbé ní, kì í ṣe ìdí, kò ń ṣe, kò sí òótọ́, kò ń ṣe inú mímọ́ ló fi gbé ìgbésẹ̀ yẹn, kò ń ṣe tọkàntọkàn gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà ló fi gbé ìgbésẹ̀ yẹn. Wọ́n dẹ̀ fi kówó jẹ ni, torí tẹ́ bá mọ iye tí wọ́n fi print new naira note lásán, Iye tí wọ́n fi print ẹ̀ pé kankan fi print ẹ̀ tán ná, ah, ó ti tó túnlùú ṣe, ó ti tó ṣe refinery ní iye tán fi print ẹ̀. Gbogbo àwọn kinní dẹ̀ rèé, ó ní bánú gbogbo ẹ̀ náà ní ìjọba Tinubu lòun fẹ́ yẹ̀ wò fínífíní. Nígbà tẹ́ bá lẹ̀ fi iye báyìí print iye báyìí, tó jẹ́ pé iye tẹ́ fi print gan kò tó nǹkan kan, tẹ́ fi kólé wa lọ́wọ́ ò tó nǹkan kan. Nígbà tẹ́ tún wá kólé wa lọ́wọ́ tán, àwọn tún wá rí new naira note yẹn, wọ́n rí 1,000, wọ́n rí 500. Ó ní old naira note tẹ ní kán má ná mọ́ lẹ tún wá ní káwọn ọmọ àwọn báńkì tún mọ̀ kó fún wọn. Ọ̀rọ̀ yìí ó ti wá di báyìí o, ọ̀rọ̀ di ọ̀rọ̀ pèsè jẹ́ o, ọ̀rọ̀ di láwọn tá a fi sí di àṣẹ Nàìjíríà tó ń tukọ̀ Nàìjíríà bó ṣe máa dá. So nídìí èyí, afẹ́fẹ́ àlàáfíà ti ń fẹ́ sí Nàìjíríà. Gbogbo ìgbésẹ̀ tí bàbá wa ń gbé yìí á, ó dùn mọ́ mi nínú, ó dùn mọ́ mi nínú. Bí ìgbà tó ń fọ aṣọ ìdọ̀tí ni pé ẹ jẹ́ àkọ́kọ́ fọ gbogbo aṣọ ìdọ̀tí Nàìjíríà náà. Wọ́n kó gbogbo aṣọ Nàìjíríà síta, wọ́n wá bu ọṣẹ, ọṣẹ tó ń hó. Ó dà pé sódà ni bàbá wa fi ń fọ aṣọ yìí. Gbogbo ìdọ̀tí yẹn wọ́n ń jáde. Ẹ tó bá wá mọ́ tán, àwa wá gbé ìjọba wọn lórí òtítọ́ àti lórí òdodo. Gbogbo àhesọ ọ̀rọ̀ tá à ń gbọ́ tí gbogbo wa fi hate Tinubu, sójà wa lójú báyìí tiwa ni pé kí Nàìjíríà ṣáà dáa. Èmi ò ríru eléyìí rí o. So ẹ̀yin èèyàn wa, ìròyìn ayọ̀ ni, ìròyìn tó dáa tó dùn mọ́ wa nínú. Bó bá ṣe ń wá, tó bá ṣe ń wá ní yàjóyàjó láwọn ìròyìn yín la máa máa mú wá fún yín ní èdè Yorùbá tó jọ yé wa, kó má bàa dá lóru pọ̀ mọ́ sàpàtà fún wa mọ́, kó lè mọ yé gbogbo wa papọ̀. Ẹ bá ń like ẹ bá ń share ẹ, ẹ bá ń share ẹ, bá ń pín ní jẹ́ bẹ́ẹ̀. Irú ọkàn tiyín náà, ẹ bá ń fi sábẹ́ comment section, torí ọ̀pọ̀lọpọ̀ ló ti ń sọ, pàápàá jùlọ àwọn tó jẹ́ ẹlẹ́yà Emefiele, wọ́n ti ń sọ wípé Tinubu kàn fẹ́ fìyà jẹ ni, ó kàn fẹ́ fi witch hunt ẹ̀ ní, ìyẹn pé ó fẹ́ kàn fi fìtínà ẹ̀, pé kò ṣe nǹkan kan nítorí wípé ó jẹ́ ọmọ àwọn kinní kan àjòkúta mọ́mú mi àbò ó ṣe kinní kan ni wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀. A dẹ̀ sọ wípé ìbáà ṣe Ìgbò, ìbáà ṣe Yorùbá, ìbáà ṣe Haúsá, ìbáà ṣe ẹlẹ́yà míì, kọ́wọ́ ẹ̀ ṣàtìmọ́ ẹni tọ́wọ́ ẹ̀ ò bá ti mọ́. Bó ṣe Yorùbá náà ni bàbá wa Tinubu, ẹ bá wa gbé, kò jù bẹ́ẹ̀ lọ. Bó ṣe Yorùbá, ẹ bá wa gbé, ẹ bá wa wá ìdí gbogbo ẹ̀ fínífíní, ká di èyí tó jẹ́ òtítọ́ mú àti òdodo, kórílẹ̀-èdè wa kó lè dàgbàsókè. Orílẹ̀-èdè wa la nífẹ̀ẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, kì í ṣe ẹlẹ́yàmẹ̀yà, kì í ṣe ẹlẹ́yà kan, kì í ṣe elédè kan. Nàìjíríà bó dẹ̀ ṣe máa dáa rèé, bá a ṣe máa tó rèé tó dẹ̀ máa dúró déédéé. Ẹ oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ wò mí náà, ẹ kú ìfẹ́, ẹ kú àìbínú, ẹ sáà bá ń pín, ẹ bá ń pín kó kálé kó ka òkò. Á fi pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Ẹ ṣeun ṣeun.